Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Kan báyìí tó sọ̀rọ̀ níjọ́sí tó ní kí bàbá wa Chief Sunday Igboho kí wọ́n rántí wípé tí agbára bá dé ọwọ́ Fúlàní tán, pé ìyà ó jẹ wọ́n títí dórí àwọn àrọmọdọ́mọ wọn. Ẹ má jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ yẹn o.
Ẹ bá mi wá fídíò yẹn gan, mo ń wá fídíò yẹn, mo ń wá fídíò yẹn.
Kìí ṣe nǹkan tá a gbọ́dọ̀ gbàgbé o, nítorí wípé èyí tí àwọn ará bíbá yóò ṣe, èyí tí wọ́n dàn wò iná lọ sọ yẹn o.
Bẹ́ẹ̀ni, wọ́n ti àwọn mí ní Sunday Igboho yẹn ju kí ló dálẹ̀ lọ.
Nítorí wípé kò yẹ ká máa gbọ́ wípé Fúlàní ní orí ilẹ̀ Yorùbá, nítorí pé wọ́n ti gbọ́ èdè wa, kí ọmọ Fúlàní kó sì lórí láyà kó sì máa sọrú nǹkan báyẹn sí wa ní orí ilẹ̀ wa, ká sì tó gbọ́ wípé irú ọmọ Fúlàní yẹn ó sì tó wà ní ilẹ̀ Yorùbá ní ọjọ́ tòní yìí. Ṣé wọ́n bí ọmọ Yorùbá dáa kó sọ irú nǹkan báyẹn ní ilẹ̀ Haúsá báyẹn, kó wá kó dilẹ̀ mọ́ ọjọ́ kejì?
Allahu Akbar ló máa fi ilẹ̀ lóko pa.
Kò lè ṣẹlẹ̀ láyéláyé. Ìgbésẹ̀ wo iná la máa gbé kó tó di wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọ́n máa kúrò ní orí wọ́n máa lọ ọdún 8 wọn parí? Ìgbésẹ̀ wo gangan gangan iná la máa gbé? Àwọn gbogbo àwọn nǹkan yìí iná ló yẹ kí àwa ìran Yorùbá ká tètè sáré, nítorí wípé tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá kú òtàn, kí wọ́n rántí o, kí wọ́n rántí wípé bàbá tí Sunday Igboho ní ìsìn yìí, àwọn ni wọ́n bá ṣiṣẹ́. Kí wọ́n rántí wípé táwọn bá fi ipò agbára yẹn lẹ́tàn, tó bá padà sọ́dọ̀ Fúlàní yìí, kí ni nǹkan tó fẹ́ tibẹ̀ jáde sí ọ̀dọ̀ bàbá tí Sunday Igboho?
Kí Sunday Igboho sá lọ ni. Kó sá lọ ni.
Gbogbo àwọn kinní yìí.
Sọ̀rọ̀ yìí mú yes, ọmọ Yorùbá, sọ̀rọ̀ bàbá wa yìí mú yes, ẹ kàn.
So ká mọ̀ torí gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló yẹ ká máa ro, ló yẹ ká òun ló tiẹ̀ yẹ ká tiẹ̀ ọ̀kọ́ máa fi síwájú ná. Ọlọ́ngbọ́, a gbọ́dọ̀ wo ọ̀rọ̀ yìí níran ní ti tèmi o. Ìgbésẹ̀ wo la fẹ́ gbé, màmá mi?
Bàbá wa, ọ̀rọ̀
Kẹ́ ẹ bá wa ránṣẹ́ sáwọn bàbá wa, àwọn irú àwọn bàbá wa yẹn tẹ àwọn ọba wa tẹ tí wọ́n nífẹ̀ẹ́ wa, tí wọ́n nífẹ̀ẹ́ bàbá ju Sunday Igboho, kí wọ́n àwọn ibẹ̀ yẹn kí wọ́n bá wa ṣe àyẹ̀wò ẹ̀ dáadáa. Torí wípé Fúlàní ò lẹ́tọ̀ọ́ láti máa tẹ̀wá gànràngànràn ní orí ilẹ̀ wa, wọn ti ẹ̀ lẹ́tọ̀ọ́.
La wà ìbàjẹ́ Igbo land la wà.
Odidi General army, odidi general army, wọ́n gbé wọn
Òun náà mo rísì tí mo torí gòkè wá gan nìyẹn o, pé odidi general kú, Boko Haram ló gbé general wá. Mi ì gbọ́rú ẹ̀ rí o, ìyá mi.
Èmi ò gbọ́ rí o.
Ẹ máa gbé tòun ìṣó.
Ẹ ṣeun. Àìmọye àwọn ọba wa tí wọ́n ti padà nù. Àwọn ọba kan, wọ́n kàn pa àwọn ọba ṣeré, wọ́n ti sọ àwọn ọba di súyà. Bàbá wa, gbóhùn sókè o.
Ẹ kálẹ́ o.
Ẹ kú dédé àsìkò yìí sà.
Yorùbá wèé.
Ẹ̀yin dààmú.
Long time. Báwo ni kí láburú kẹ̀kẹ́?
Kò ní sábúrú lágbára Ọlọ́run.
Ìdí gbúrò mi ti káàdì.
Bẹ́ẹ̀ ni sà.
Láti Ghana ni mo change line Torí nǹkan kan ni.
Ọ à ok. Ok sà.
Aha. Yorùbá wèé.
Ẹ sà.
Mo ń follow program ẹ̀, ọdún mo wà busy ni náà ní fi ráyè call. Àwọn mò ń follow àwọn program tẹ̀ ń ṣe. Kí ni Tinubu ṣe fáwọn Yorùbá gan-an? That is my question. Because
Yorùbá ń bèrè lọ́wọ́ yín, wọ́n ní kí ni Tinubu ṣe fún yín o.
Independence tó jẹ́ pé àwọn ológun gbàjọba ní Nàìjíríà, kò sí Yorùbá kẹ̀kẹ́ nínú wọn. Àwọn Haúsá Fúlàní náà ni. Nígbà tá a tún wá sí democracy, kò sí Yorùbá kẹ̀kẹ́ lẹ́yìn Tinubu, torí mo gbọ́ èsì pé Ọbásanjọ́ gan-an ìṣe 50-50. Àmọ́ bí máa ń gbó táwọn yẹn bá kọlù, wọ́n mọ̀ gbé Tinubu ṣépè, wọ́n mọ̀ ṣe kí. So the reason why lẹ́pọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn gẹ́ẹ́ tó fi ní problem nìyẹn, because bàbá yìí ó débẹ̀, nǹkan sí statistics, nǹkan tó bàjẹ́, ẹ fẹ́ kó fi just 2 years kó fi tún ṣe. Báwo ló ti fẹ́ possible?
At the same time.
Old boy, go back to YouTube. À ń gbọ́ yín jàre.
At the same time, mandate yìí, ọ̀pọ̀ ìpapàtà 8 years ni ló ní pé even 4 years yẹn kì í tí lò tẹ́ ẹ̀ ń sọ pé kó ṣe báyìí, kó ṣe báyìí. Governors kò rí báwọn yẹn ti ń sọ yẹn o. Wọ́n ti ṣe military rule, constitution ní follow constitution yẹn. Nígbà tó fi ń kọ constitution yẹn, kò sí bẹ́ẹ̀ tó nísìnyí. Bí wọ́n bá tẹ̀ kéde constitution yẹn, ó ti tó bá wọlé ẹlẹ́ẹ̀kejì kó tó lè ṣe nǹkan tí àwọn aráàlú fẹ́. Àwọn lọ́wọ́ báyìí, protocol ni, kò sí nǹkan tó lè ṣe, kò sì lè beat protocol yẹn. Tó ẹ pé àwọn Yorùbá ní sùúrù, ṣé Òbí àbí Kwankwaso àbí Àtíkù wọn fẹ́ kó gbé wá ni? Tó kó farabalẹ̀, àdúrà lọ́ọ̀ kó mọ fi tì lẹ́yìn kó fi lè ṣe ohun tí wọ́n fẹ́. Àmọ́ ìfẹ́ kó change kó, it's not a military rule, civilian ni, civilian ní òfin ni wọ́n tẹ̀lé. Ọ̀tá lè bí ti constitution ló fi búra. Tó káwọn Yorùbá ní sùúrù, àdúrà lọ́ọ̀ kó mọ fi tì lẹ́yìn. Àwọn kó mọ gbèsè pé kó mọ ṣe kínní oníkà Yorùbá bẹ́ẹ̀ pé wọ́n ti láìkè pèpè, kò sì dá báyẹn. Ẹ̀ tó bá jẹ́ ọmọ wọn àbí ẹ̀gbọ́n lọ́wọ́ àbẹ̀ kọ́ tí bó sì máa bá àwọn gẹ́gẹ́ sì máa gbèsè pé ní. Tó wọ́n fara balẹ̀, the best ni kó vote fún second term kó wọlé. So from there, tí ọba ṣe kẹtọ́ fẹ́ gbà náà ni wọ́n lè lẹ́nu ọ̀rọ̀. Àmọ́ àwọn tó ń gbèsè pẹ̀ gẹ̀, kò sẹ́ni ó dìbò fún nínú wọn. Tó kọ́ fara balẹ̀. Èmi ò gbé Nàìjíríà o, but mo rí pé bí ṣe ń bàjọba yẹn lọ, á help Yorùbá lọ́jọ́ iwájú. Tí wọ́n ẹ̀kọ́ farabalẹ̀ ni tí wọ́n bá tí wọ́n fẹ́ sọ nìyí.
So a ní appeal not approve àti TikTok, ṣé wọ́n ní padà jẹ page TikTok, wọ́n ní appeal not approve adarí bàbá wa. So Ẹ so jẹun, a ní ẹ̀tọ́ láti sọ ẹ̀dùn ọkàn wa fún Tinubu.
Yorùbá wì. Yorùbá wì tẹ́rí èyí tí ẹ bá tí yẹn bá ṣe ẹ̀tọ́, èyí ṣe ìpè náà ẹ̀kọ́ mọ gbé fún èyí ṣèpè ẹ̀tọ́ yẹn tẹ́ ẹ kẹ́ béèrè. Tó ẹni gómìnà, system ìjọba tí ẹ ń lò ní Nàìjíríà kò dàbí other country àbí òye? So that's why tẹ ní ọ̀dọ̀ wa ń bí àwọn ìdìbò fún, bí ká sọ pé state governor níbí, àwọn ìdìbò fún ìjọba gẹ́gẹ́ ní appoint rẹ̀.
Ṣé àdúrà náà fi tún Ghana ṣe?
Yorùbá wùyẹ, àwa ní kí ẹ ká béèrè question lọ́wọ́ bàbá yẹn wọ ẹjọ́.
Ok.
Gómìnà dàbí regional minister ni.
Ọ̀nà ní pẹ́sì tó fẹ́ bèrè lọ.
Ẹ ṣé bàbá Ghana, bàbá Ghana, ẹ ṣé, ẹ ṣé jàre bàbá Ghana. Ẹ mo fẹ́ bẹ̀rẹ̀ kọ̀ọ̀kan lọ́wọ́ yín. Ẹ nǹkan tí ò yé mi tà ní pé ṣẹ́rí Tinubu tẹ́ sọ yìí náà, ọmọ Yorùbá bíi tiwa náà ni. Èmi ò against wọn, mi support yẹ tó ti yé yín. Èmi náà mo understand nǹkan kan níbi kékèké kan tẹ́ sọ pé èpè yẹn, mo understand yìí nǹkan tẹ́ sọ mẹ́rin, but nǹkan tí mo fẹ́ kẹ́ understand ni pé tẹ́ bá fẹ́ address àwọn èèyàn next time, ẹ yé máa sọ pé ọ̀hún tó bá débẹ̀ fún second time. So tí ọmọ yín bá fẹ́ ṣe JAMB lọ sí university, first day tó fẹ́ lọ ṣe yẹn, zero ló máa gbà ń jọ yẹn. Second time yẹn tó bá fẹ́ lọ sit fún ẹ, expect kọ́mọ yín pass JAMB yẹn, àbí WAEC ẹ̀? Kí ni ìtumọ̀ gbogbo yẹn? Ẹ má máa sọ yẹn mọ́ next time. Eyín ẹyọ kan, eyín kan ṣoṣo, ó lè gbé àgbàdo, ó lè gbé àgbàdo. Kí ni ìtumọ̀ pé second time? Kí ni ìtumọ̀ second time?
Wípé
Ẹgbẹ́ ìdarí lóhùn.
Ẹ jẹ́ kán délẹ̀, bàbá Ghana ní sùúrù, ẹ kán délẹ̀.
Tó ti ẹyin bàbá Ghana, ẹ jọ tó lọ.
The man, you have one minute more.
Ok, ẹ ṣe jàre ìyá mi. So ó wá ó jẹ́ pé tí ò bá ṣe ọdún 4 tán, ọdún 4 yẹn, ó fẹ́ fi tàfàlà nínú ọ́fíìsì ni. Kì í ṣe pé ó fẹ́ lọ rule nínú ọdún 4 yẹn. Kò prepare kó tó lọ síbẹ̀ fún 4 years yẹn ni. Tó bá dẹ̀ yẹ pé iná Nàìjíríà nìkan náà ṣe for 4 years, tí gbogbo náà ti wà 24 hours, kó wa máa lọ́lé ẹ̀, kò sí problem. Ẹ má wà bias pé torí pé ẹjọ́ ń sọ Yorùbá, ká sọ pé ẹ kó tó bá ti débẹ̀ ní second time. Ẹ̀yin, èmi àti yín ló ń sọ̀rọ̀ lálẹ́ yìí. Ṣáà mọ̀ pa máa jí lọ́la ṣóṣọ̀ fún wa àbá àlọ́ lọ́hùn. Kí ni túmọ̀ pé ká dúró fún kọ́dún 4? Mo dákẹ́ ná.
Ó dáa, ẹ ṣeun bàbá wa, yẹ fún wọn lésì. Ẹ tó bá ní question, ẹ lè kọ sí comment section, ẹ lè béèrè ní kinní o. Bàbá, ó yẹ fún wọn lésì.
Ẹ lè tún dúró ọdún 8 sí i, á dúró ọdún 8.
Ẹ jẹ́ bàbá ń Ghana ń sọ̀rọ̀ lọ́wọ́ o. À ń gbọ́ bàbá Ghana.
Èsì tí wọ́n fẹ́ fún wọn nísìnyí, èsì tí wọ́n fẹ́ fún wọn nígbà tó déjọba, wọ́n fẹ́ béèrè lọ́wọ́ yín, Yorùbá mélòó ló wà nínú military? That's the first question tí mi ò béèrè lọ́wọ́ yín. Yorùbá mélòó ló wà nínú iṣẹ́ police?
Yorùbá mélòó ló wà nínú Central Bank of Nigeria? Yorùbá mélòó ló wà nínú àwọn customs tàbí kẹ̀kẹ́ báyẹn? Kátó wá sí dáhùn, even ní Ọ̀yọ́ State àbí Lagos State yẹn, most ministry yẹn, àwọn Haúsá, àwọn kìnìún wà ń bẹ. Sọ iye Yorùbá tó wà ń bẹ fún mi. Mo fọ́lọ̀ nígbà tó náà fẹ́ gbé kíníkẹ́ wá sẹ́kọ̀ọ́ táwọn Haúsá tako yẹn, mo fẹ́ bèèrè lọ, Yorùbá mélòó ló dìde pé náà àwọn náà fẹ́ kíní yìí? Gbogbo yín dákẹ́ ni. So many ministry in Nigeria yẹn, àwọn Haúsá Fúlàní ló wà ń bẹ. So nísìnyí, lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́sẹ̀ kó ṣe kíní yẹn ni àbí báwo? Nígbà tó náà ṣe kíní yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, anything can happen, wọ́n lè wó ìjọba rẹ̀ tó àfi kó fọpọlọ sí.
So
Military gẹ̀ tó ń tẹ̀ Yorùbá pé kẹwàá wọlé, Yorùbá mélòó ló sọ pé wọ́n ṣàì fún military gba Tinubu débẹ̀ yìí?
Ká lọ wọlé fún military kan pa wá, kọ́kọ́ lọ sógun Boko Haram.
Thank you. So, gbogbo ilé ẹ̀jẹ̀ ń bẹ nínú ohun tí ń jẹ Yorùbá níyà. Gbogbo ilé ẹ̀jẹ̀ ń bẹ nínú tí ń jẹ Yorùbá níyà, because àdẹ́mi kẹ̀kẹ́ tó lè gbé wájà lọ́hùn. Tí nǹkan bá ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tó bá náà kọ́ àwọn military wa, àwọn Haúsá Fúlàní náà ló kó wa. Àwọn Haúsá Fúlàní àwọn sì pa Yorùbá.
Kí ni ká wá ṣe báyìí gan-an?
So kí ni ká ṣe? Kí ni ká
Wọ́n náà kọ́ àwọn military wa, àwọn Haúsá Fúlàní náà kó wa.
Bàbá wa, èèyàn kan ní tí Tinubu ọ̀dà àwọn ní tí Tinubu ẹ bẹ́ẹ̀ ní question ní comment section YouTube. I need the comment yìí ò ká mọ̀ tábẹ́ ṣe. Èèyàn kan ní enough is enough, Yorùbá nation now la fẹ́ lórí YouTube. Ẹnìkan ní tí Tinubu bá páyín before 2027 ńkọ́, tàbí 2027 tí wọ́n bá gbé fún ńkọ́, kí ló máa ṣẹlẹ̀ sí wa?
Sẹ́ni pé òní gbé fún yẹn, eléyẹn gáàsì àwọn bíi ọlọ́ pàṣẹ lélẹ́yẹn. Tinubu wọlé lẹ́lẹ́kejì, mi sí Nàìjíríà o, gbà Tinubu wọlé lẹ́ẹ̀kejì sẹ́ni pé kí gbogbo aṣọ lèyàn fi ń sá lórùn. Àwọn náà táwọn wá ń bẹ àdákẹ́ o. Àwọn ń jà fún Yorùbá ni. Anything can happen ní Nàìjíríà, kò sí ọkẹ́ mi. Àbí ọdún mo ní àwọn family bẹ gbà tí n bá ń jà fún ara tèmi nìkan ni màá dákẹ́ ni, mi lè dá sọ̀rọ̀ Nàìjíríà. Àmọ́ nǹkan tó ìtìkẹ́ tí ń lọ lábẹ́nú, ọ̀pọ̀lọpọ̀ ikú yẹn tí àwọn fẹ́ sọ gbogbo ọ̀rọ̀ lérí social media ni, torí àwọn láǹgàrì tó wà ń bẹ.
Ok, bàbá wa, ẹnìkan béèrè question lórí YouTube. Wọ́n tó pé àwọn ọmọ yín ló wà nínú igbó, kí lẹ máa sọ?
Thank you. Tó bá jẹ́ pé àwọn ọmọ mi ló wà nínú igbó, abẹ́ẹ̀kọ́, nígbà tí Sunday Igboho lòun ó dìde tó ń fẹ́ lọ fight fún wọn, state governor, kí ni state governor sọ?
Ẹ tó bá pẹ́ àwọn wọn tó ń béèrè pé tó pé àwọn yín ló wà nínú igbó, tí Sunday Igboho dẹ̀ dìde tí wọ́n dẹ̀ gbà fún, tí Tinubu dẹ̀ ṣe ọkàn lórí ẹ̀, kí ni ẹ máa ṣe?
Náà mo fẹ́ pé constitution là ń lo, constitution lẹ́ fi wọ́n fi ń ṣèjọba Nàìjíríà.
Ok, constitution àbí kí lẹ wí?
Ètò military Tí ó fẹ́ dìde pé òun fẹ́ ṣe nǹkan, gbogbo ẹ̀ òfin ni. Nígbà tí Sunday Igboho dìde pé ọ̀dà àti Ọ̀yọ́ State governor give yẹn.
Ok, constitution náà mi ṣé under the constitution náà ni pé kí Boko Haram pa military general kan tún gbókú ẹ̀ wá sáàrin ìlú, kọ́ dẹ̀ lọ bẹ́ẹ̀?
Nígbà tí Boko Haram pa general tó gbókùn ẹ̀ wá sáàrin ìlú, tó àwọn tí wọ́n wà dídú òfin yẹn, ìbá àwọn Haúsá Fúlàní ni, ṣé Yorùbá lẹ́ni yẹn? Ìbá ara wọn náà ni.
Ṣe general, ok, àwọn ọmọ tó kó, àwọn èèyàn kan ní àwọn ọmọ tí wọ́n kó ní Ọ̀yọ́, pé ṣùgbọ́n ọmọ Yorùbá ní ilẹ̀ Yorùbá làwọn yẹn wà, pé kí ló tí àwọn ọmọ yẹn tí wọ́n ti gbà wọ́n on the 15 náà ti kó wọn, èyí ní 19 oṣù míì. And Ṣèyí Mákindé ọmọ Yorùbá, Tinubu ọmọ Yorùbá.
Kí ni state government ṣe? Ọ̀yọ́ state governor, kí ni iṣẹ́ rẹ̀?
Ìgbà tó Ọ̀yọ́ State governor wà lè gbà wọ́n, ìgbà tó Ọ̀yọ́ State ò lè gbà wọ́n kalẹ̀ ń sìn kàtà àzúmi pé bàbá ò fi owó ọbẹ̀ lẹ̀, bóyá ìyá náà dẹ̀ ń ṣiṣẹ́, ṣé ìyá ò lè support ẹ̀ ni àtìgbà tí Ṣèyí Mákindé.
Àwọn tó ń sì kó wá yẹn, àwọn tó ń kó wá yẹn, àwọn.
Ẹ mọ̀ pé ṣéwù Ṣèyí Mákindé ni Ṣèyí Mákindé ń sìn, ó ti wé láwà ní àtàwọn pé kò tiẹ̀ gbà. Kí ni Ṣéwù Tinubu wá ń ṣe?
Àwọn tẹ́ni tí bàbá kó alátòkè yẹn, àwọn tẹ́ni tí bàbá kó alátòkè yẹn, àwọn ọmọ, àwọn ẹ̀gbọ́n wọn ni, àwọn bọ́dà wọn ni.
Àwọn bọ́dà wọn ta ni?
Àwọn tẹ́ni tí bàbá, àwọn bọ́dà àwọn Boko Haram yẹn mọ̀nà.
Ok, so títí bá pàṣẹ sí pé ó yá, minister of kinní kan ọlọ́pàá, kí ló máa ń pè minister of kí ló máa ń pa àwọn olórí CSO àbí kí ló máa ń pa àwọn olórí àwọn ológun, ipò ó yá o, lẹ́ni mo fẹ́ rí àwọn ọmọ yẹn, tó bá ti wá dénú gbó, kò ní kọ́ àwọn yẹn wá.
Ẹ́.
Nígbà tí ẹ bá sọ báyẹn, so ẹni náà wọ́n sọ pé anything can happen abẹ́ẹ̀kọ́. So kìíní yìí, owó ní the intelligence ní ẹni wọ́n fi gba ọmọ yẹn kò gbá pé ìgbàlẹ̀ tó ti kílẹ̀ ti ṣẹlẹ̀ ẹni tí state government ọ̀dà àdá mi tó give.
So the intelligent ẹ pé Bàbá wa, ẹ mọ̀ pé it happen in ẹ̀wọ̀n àwọn ọmọ Amẹ́ríkà tí wọ́n jí gbé ńgbà yẹn, ṣe pé kò tó 6 hours tí Amẹ́ríkà fi wọ Nàìjíríà tó fi wá káwọn ọmọ wọn. So intelligent ti wá ń sìn wọn tí ì ṣetán láàrin how many days nísìn, over one month nísìn. Justice Crack tó sọ̀rọ̀.
Intelligence mélòó làwọn Yorùbá bíbí ní ọ̀dọ̀ wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀?
Ẹ Yorùbá nation kọ́ la wa.
Ṣé Yorùbá ní bàbá Ghana àbí kílẹ̀ tí ẹ ń sọ gan?
Nàìjíríà la ṣì wà.
Fúnra wa, àmọ́ àwọn aráàlú gẹ́gẹ́, àwọn aráàlú gẹ́gẹ́ lẹ́yìn kó máa pariwo wọ́n pa wọ́n pa wọ́n o fún ara wọn gẹ́gẹ́, wọ́n jà fún ara wọn. Wọ́n jà fún ara wọn.
So Báwo la ṣe máa jà fúnra wa sà?
Àwọn aráàlú gẹ́gẹ́.
Báwo la ṣe máa jà fúnra wa, àwa gẹ́gẹ́, báwo la ṣe máa jà fúnra wa?
Thank you. Nígbà tí àjèjì wọ̀lú tẹ́ kó tẹ́ra àwọn pípọ̀, wọ́n kóra wọn sẹ́rí tírẹ́nì, sorry, tírélà, wọ́n wọ̀lú, ẹ wà mọ̀, ẹ mọ̀ ya fídíò, ẹ mọ̀ tó wọn, ẹ wọ́n wọ̀lú o, wọ́n wọ̀lú o. So within area tí kò sí àwọn vigilante, kò sí àwọn tó lè monitor, tó lè stop wọn, tó lè kó ṣe voluntary fún sẹ́yìn.
Sunday tó fi rẹ, Sunday Igboho tó fi rẹ lẹ̀ fọdún 3 ọdún 5 ló lò lẹ́yìn odi o, ó ṣẹ̀wọ̀n ní Kútọ́nù o.
Ẹni bàbá ń bàbá.
Yorùbá wì tó ń sọ̀rọ̀
Yorùbá wuyì, Ghana lẹ ti wá lálẹ́ yìí ni àbẹ̀wò lẹ ẹ wá fàyè gba Ghana dáadáa, Ghana ní.
Ẹni tí tó wà lórí ìjọba ṣé Yorùbá ni?
Yorùbá kọ́ sà.
Àwọn Fúlàní tó ń pààyàn ní North gan, ọgbọ́n bó làwọn yẹn.
Tí Yorùbá dórí ìrẹ́ni tó bẹ̀ tó kó sọ pé wọ́n wá sí Nàìjíríà.
Àwọn tó ń pa ní North.
So ẹnìkan ní kí n bèrè lọ́wọ́ yín pé bí àwọn Fúlàní ṣe ń gbé ẹ ṣe lórí YouTube.
Àwọn tó ń pa ní North yẹn.
Wọ́n ní ẹnìkan sẹ̀ pé question lórí YouTube, wọ́n ní bàbá yìí ní ká defend ara wa. Bí àwọn Fúlàní ṣe ń gbé AK-47 kiri, wọ́n ní ṣé Yorùbá lè gbé AK-23 dání? Mi ò gbé AK-23 wà. Yorùbá wí fans wà láì ẹ̀ lè gba ẹ̀mí mi. Yorùbá wí.
Ẹ̀rọ nǹkan kan ò lè ṣe yín lágbára Ọlọ́run.
Ẹ̀yẹ́ lè gbé, àmọ́ ọpọlọ ní òfin ṣe.
Ọpọlọ báwo ló ti máa ṣe?
Àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ jẹ́ wà pé
Thank you. Yorùbá wí. Tábà lè sọ sẹ́rí àti ìpínlẹ̀ Delta, ìgbúrò mi, àlọ́ sí ọ̀pẹ́sì kẹ ní ẹ̀mọ́ sọ ti gbogbo aṣọ lẹ̀ fún èèyàn sá lóru. Àbí èyí àwọn kẹ̀kẹ́ ń bẹ tá a ṣe. Àwọn pípù náà ní o, wọ́n ti wọ̀lú ìwà nísìnyí ibi tá a wà yìí. Àwọn pípù yìí náà ni. Ẹ̀wọ̀ nẹ́ta àdáyà wọn.
Ìyẹn kọ́ là ń bí yín. Ẹnì yẹn ní question tó ń béèrè, ó ní Yorùbá wí ìṣù answer mi. Wọ́n ti yarí lórí YouTube. Àní wọ́n ti yarí.
Ta ló gbọ́?
Wọ́n ní bí àwọn Fúlàní ṣe ń gbé AK-47, wọ́n ṣáà náà lè gbé AK-23 nílẹ̀ Yorùbá.
Ẹ lè gbé mana, Yorùbá wí. Ẹ lè gbé mana.
Ẹni pé.
Ebó fi wa. Ebó fi wa.
Òfin kí ni?
Òfin tó yẹ kí bọ̀ kò sí Nàìjíríà ni.
Òfin káwa Yorùbá náà máa gbé.
Ẹ̀bá ọwọ́ yín náà ti ń béèrè, bàbá Ghana, ọwọ́ yín náà ti ń béèrè, ẹ bá béèrè question lọ́wọ́ wa.
Tó bá dàgbọ́ ẹ̀tọ́ lọ láti jẹ.
Question náà béèrè lọ́wọ́ yín.
Ta ló tó bẹ́ẹ̀?
Bàbá, bàbá, bàbá.
Tó dáná ya.
Bàbá, ẹ máa bọ̀ nílé kẹ wá líìdì wa, ẹ dákun torí Ọlọ́run.
Bàbá, bàbá, bàbá Ghana, bàbá Ghana yìí sùn.
Ẹ bàbá Ghana.
Bàbá Ghana, èmi náà ní question, bá fi question pa mí, àwọn èèyàn béèrè, èmi náà ní question fẹ́ bí. Bàbá Ghana, ìjọ lè náà ta AK, èló náà ta AK báyìí?
Ẹ̀gbọ́n gbọ́ mi.
Èló náà ta AK?
Mo ń gbọ́ wí sẹ́.
Èló ni wọ́n ń ta AK-47 sí AK, èló náà ta? Bàbá Ghana pa mí.
Iye tó ń tẹ́ AK-47 tí ẹ bá fẹ́ rí tó ní owó Ghana bí owó Nàìjíríà.
Owó Nàìjíríà, bá wa ṣe owó Nàìjíríà.
Owó Kòtónú.
Owó Nàìjíríà, mọ́wó Nàìjíríà yẹn o, to be honest with you.
Ó dà, owó Ghana máa tẹ̀lé.
Mi ò mọ́wó Nàìjíríà.
Ó máa tẹ̀lé lówó Ghana.
At least owó Ghana bíi tí wọ́n bá tẹ̀ rí, tí wọ́n bá ríra gan, ìyá ríra dá tó bíi 5,000 tàbí 4,000.
AK-47. Àwọn kan ní 400,000. Ẹgbẹ́ rẹ̀ ni wọ́n ta AK. Àwọn Ilé àwọn nǹkan sọ pé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ká lọ gbà ní lẹ́gà, àwọn kan ní 450 náà ń ta ₦450,000.
Illegal ni.
Bàbá wa, ẹni tó ń gba 70,000 ní salary, ìbílẹ̀ mi fẹ́ bèrè, ẹ má rẹ̀ rí tí question tèmi o. Àwọn kan ní 450,000 ni wọ́n ń tà, ẹni tó ń gba 70,000 ní salary, ìjọ ló máa dá
Àbí tí ò gbowó oṣù 3 gan tán dẹ́ lówó oṣù.
A máa ra tọ̀lùṣà.
Tọ̀nìṣà wà, ọ̀kàmẹ́d. A máa lọ ra tọ̀nìṣà.
Aláì lè pa mí lórí ijó yìí.
Ọ̀kàmẹ́d wà, ọ̀kàmẹ́d wà.
Yorùbá, ẹ jẹ́ n sọ̀rọ̀ tẹ́.
Ó yá, ẹ bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú 2 kẹ́lómi bá wa dá sí i. Bàbá wa Ifá ti dá, bàbá wa Fádàrẹ ṣe ní question ni.
Ilẹ̀ wí.
Ẹ máa gbọ́ sókè.
Yorùbá wí.
Àgbọ̀ yìí ṣe one minute jọ.
Ní ayé yìí, nǹkan mẹ́ta ló yẹ kí èèyàn kọ́.
Inú mi wà níbí ṣá.
Mo fẹ́ sọ̀rọ̀, nǹkan mẹ́ta ló yẹ kí èèyàn kọ́ nílé ayé. One,
Mo yàrá wà ní mo lọ.
Or Christian or Buddhism or any religion tó bá ń sìn, ẹ kí èèyàn mọ ẹ̀sìn yẹn dáadáa.
Allahu Akbar.
Kó perfect nínú rẹ̀. Second, politics. As a politician, politician lè sọ pé 1 o'clock kó kà kọ́ wọlé lọ. Pàṣẹ bá mọ̀ nípa politics, wàá challenge rẹ̀.
Ok, a lè challenge Akpabio.
Ẹ lè challenge rẹ̀ mọ̀nà.
Ok, ṣe gbọ́ pé Wike sọ wípé ẹ gbọ́ pé Wike sọ wípé ṣé wọn kí n bá lóye tó bá yẹ pé èèyàn lè yìnbọn, èèyàn lè yìnbọn bọ̀ láti inú tẹlifíṣàn, ó máa yìn níbọn. Ṣe gbogbo sọ bẹ́ẹ̀?
Ẹ ṣe politics, that's it, because as a politician, òun gbọ́n tó ń sọ báyẹn.
Ó dáa. Ó dà, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe nǹkan bàbá kẹlẹ́mi tó sọ̀rọ̀.
Àbúrò.
Hello.
Ten next.
Ok, ó dàbí ní kí ni question fún yín, ní kí ni question fún yín, ní kí ni question fún yín. Ní kí
Ìyàwó ẹjọ́ tó Ọlọ́run, ẹ̀yin kẹ béèrè question lọ́wọ́ èmi ò bẹ, èmi ti fẹ́ máa sọ, ẹ fi bàbá Ghana lẹ̀, ẹ wò ó.
Ok, Bàbá Ghana, ẹ ṣe gan, ẹ ṣe gan ma ọ ní ká defend ara wa, so a máa dá àwọn rẹ̀ bí
Ṣe. Bàbá Ghana, ẹ má gbàgbé gun, ẹ má gbàgbé ìbọn violence ní bí US, àwọn country kan tẹ́ pé wọ́n fún wọn ní freedom àti máa yìnbọn, tó dẹ̀ ní that kind of security, tó ṣì ń utilize ẹ̀ in a in a dangerous way.
Ó ṣe ní kì fún topic tó gbé, ó ṣe ní kì fún topic tó gun tó fẹ́ mẹ́nu bà yẹn.
Ẹ ṣé gan.
Continue.
Ẹ̀hẹ́n, so tá a bá ní pé kán máa gbé kinní fún gbogbo everybody, Nàìjíríà máa ọlọ́mọ ẹ̀ kí Nàìjíríà parẹ́ within one, because àwọn èèyàn máa bẹ̀rẹ̀ sí ní lò ó for things they supposed not to use it for. And I feel very, very sad when I see some people advocating for it. Yes, we need to defend ourselves, absolutely. We need, ó yẹ ká lọ gba license fún àwọn tó bá lè rà á ni o. But ẹ má ṣe bí ẹni wípé the government cannot. Ẹ ta ni ẹ? Ẹ má ṣe.
Ẹ dákun, mi gbọ́rọ̀ lẹ́nu.
Baba Ghana.
Ẹ bàbá Ghana, 30 seconds. Eh?
Okay.
So nísìnyí, nígbà tí mi wà lé mi, wọ́n ní what is prepare for war.
Okay, if you want to.
Nígbà tí mi wà lé mi, bí alẹ́ mi sì tí mo bá fẹ́ sùn, tí mo gbé bọ̀, tí mo ní gbà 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 lẹ́ẹ̀mẹ́ta, wọ́n náà tó máa bọ́ mọ́tò báyìí tó wà nílé yìí.
Bàbá Ghana ti gbọ́ ní ẹtí títí lọ
Ọ̀dà, ẹ ṣe gan wa Ghana, bẹ́ẹ̀ ni ẹ ti dira ẹ sà.
So ẹ̀yin bẹ̀rù láti gbébọn, àwọn gbébọn, àwọn ọmọ ìyá wọn defend wọn.
Yorùbá wù wọ́n kò ní lówó ní àlójú tó ẹ gbowó ní.
Bàbá, much as we like bàbá ṣe fẹ́ kí security wà tó, àfẹ́ lawlessness kò yé yín. Irú ẹkùn ní ká support.
Yes, ma.
Irú ẹkùn, gbogbo àwọn ọmọ wa tó bá dẹ̀ fẹ́ wọ̀rù ẹkùn, kọ́ wo mental state wọn, kọ́ wo psychological state wọn, kọ́ wo everything kọ́ tó jẹ́ kọ́ wọlé, kọ́ má tún lọ ṣe nǹkan tó ṣe fún Sunday Igboho lọ́jọ́ ọjọ́ sí.
Bẹ́ẹ̀ ni o.
Bàbá Ghana, ẹ ní sùúrù, máa pè yín padà. Bàbá Ghana, ẹ lọ ní sùúrù náà.
Bẹ́ẹ̀ ni o.
Bàbá Ghana, ẹ ní sùúrù, àwọn èèyàn fẹ́ ẹyẹ kẹlẹ́ mi náà sọ̀rọ̀. Bàbá Ghana.
Yorùbá wí bẹ́ẹ̀, bí nǹkan tí màmá wa ń sọ, mo kàn fẹ́ add sí ni. Gbogbo kí everybody lọ máa gba ìbọn is good to protect yourself, but ẹ má jẹ́ ká máa feel, because mo rí pé àwọn èèyàn ti fẹ́ máa go outside the line. Nigerian government supposed to protect our own Citizen.
us.
That is the number one thing tó yẹ kí Nigerian government ṣe. In fact, it's even really I feel ashamed sometimes when I see some local vigilantes. I know they're doing the right thing. Tó jẹ́ wípé wọ́n ní láyẹ̀ṣẹ̀ máa fara wọn kalẹ̀, àwọn tó yẹ kán wà pẹ̀lú ìyàwó wọn, àwọn tó yẹ kán yẹ̀ṣẹ̀ dé láti ibi iṣẹ́ tó ti rẹ̀ wọ́n. Nigerian government are doing nothing to protect their own people. It's really unfortunate. Èmi fi pé yẹ kí gbogbo wa ká support ìrù ẹkùn yìí sísẹ pé gọ́ọ̀mẹ̀ntì ti mọ̀ nípa ẹ̀. So gbogbo pé kí everybody máa gbé kinní ṣe tẹ́ǹgọ̀ pé ìlú yìí náà lẹ́wà, ìyá mi, ẹ̀dẹ̀ mọ bó ṣe máa ń lọ gan nígboro pàpàpà, everyday breaking news. So lawlessness yẹn máa wọ ọbẹ̀ ni o. Tí everybody bá sọ pé kí everybody máa gbé, èmi ò ní kí anybody máa protect ara ẹ̀ o, ṣùgbọ́n ṣé Nàìjíríà tẹ́ pé wọ́n ò ní CCTV everywhere, tẹ́ pé kò sí kinní tí police wọ́n weak yẹn.
Ẹlòmíì gan tíyàwó ẹ̀ bá fine jù, tíyàwó kàn jáde lọ bí iṣẹ́ tó pẹ́, á ló ti ṣe nǹkan míì lọ, ìbọn ló máa yọ sí i.
Ló máa fi fọ́ orí ẹ̀ dànù.
But èmi rí i pé ìlú tó bá sófin, ẹ̀ṣẹ̀ ò sí bẹ́ẹ̀.
So Ọ ṣé
Ẹ ṣe rí situation tí Nàìjíríà ń lọ yìí nísìnyí.
Bẹ́ẹ̀ni.
Èmi máa support pé kán yẹ kí everybody gbébọn. To me, kán legalize ìbọn for everybody, òfin máa wà ń bẹ̀. Ìwọ tó gbébọn tó pààyàn tí
Ṣé Nàìjíríà lófin?
Ẹ ní sùúrù.
Ṣé fẹ́ wà? Ẹ ṣeun,
Mo yẹ kó sọ pé ìlú tí ò bá sí òfin, kò ní sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀. Tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe nìyẹn, they should make sure pé ìwọ tó bá ṣe wèrè pẹ̀lú èèyàn tó kàn pààyàn anyhow, àwọn olè ọ̀dọ́ jọ máa sin yín papọ̀ ni. So if they do it that way, wàhálà yẹn ò ní pọ̀. But wọ́n ọmọ ọmọ kan rádaràda. There's a video, Nikki bẹ́ẹ̀ máa tó máa send it sí yín. There's a video I saw on X, mo ti rà on Instagram, tí lára àwọn Boko Haram yẹn, lára àwọn victims, ó wà nílẹ̀, ó wá gbé kẹ̀kẹ́ lé mọ́lẹ̀, ó wá jókòó sórí kẹ̀kẹ́ yẹn, ó wá fìdí rìn mọ́ orí kẹ̀kẹ́ máa bẹ kẹ̀kẹ́ bicycle ńláńlá, ó gbélé yẹn mọ́lẹ̀, ó wá jókòó lé, ó wá fìdí rìn, ó wá ń pèrè kiri wọn yẹn, ó wá ń jó. Tí wọ́n ti pé orin wà ń bẹ̀ ni, and again, wọ́n lè fún yàn ní violation kìíní ni, I will have played it. Then few minutes after it, ó wá post ara ẹ̀ pẹ̀lú ọmọ tiẹ̀, wọ́n jọ wọṣọ sójà. Ọmọ ẹ̀ bíi ọmọ ẹ̀ lè jọ wọn month lọ, tó bá pọ̀ ọmọ ọdún 1. If òun bá lè ṣe, ẹ ti rí ìyá BOS pé àwọn ti rí fídíò yẹn. Then tẹ bá wo fídíò yẹn dáadáa, BOS ẹ pẹ́ ti rí lókè fídíò yẹn, fídíò méjì ni. Lókè fídíò yẹn, ẹ máa rí ìkan tó ti ń bá àwọn obìnrin kan sùn lára àwọn tí wọ́n gbé. Ẹ mọ̀ pé tí wọ́n fẹ́ báyàn sùn, bí ẹ fẹ́ sùn, ẹ fẹ́ báyàn èèyàn sùn, tí ẹ máa bá èèyàn sùn normal, no. Bí ìgbà tí báwọn yìí fẹ́ sọ, kí ló máa wá aggressive náà, kíní yẹn, bí ìgbà tí ajá bá bẹ́ mọ́ wọn nínú oko, ó kàn mú, ó mú màá yẹn, bóyá ó mà àkọsá àti ẹ lè rí, ó kàn aggressively bó ṣe ń mú màá yẹn, ó dẹ̀ fọwọ́ kan yìnbọn sókè. Then from there, bóyá kinní ẹ̀ ò ṣètò ni, bóyá ti kinní yẹn bọ̀, ó tún mú ọwọ́, ó tún ti bọ̀.
Ah, Yorùbá òye, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú. Ṣé bẹ ṣe ń sọ yẹn, àyà ń rìn mí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o.
No, this is
Because mo mọ̀ pé it's true. It's so disgusting.
This is what people are going through. This is what people are going through. Tó wáyé pé èèyàn náà ní ìbọn lọ́wọ́ ni.
Kíyàn fi gbá orí wọn dànù, kó fọ́ orí wọn dànù.
I don't believe in second chance o.
Yeah, that's
Tó bá ti gbé èèyàn, kò sọ́kàn wọn àfihàn lẹ̀. Tó bá ti wá.
Yorùbá wòye.
Yes, tó bá ti, yes. Tó bẹ́ẹ̀ náà ní ìbọn ni. Ah. Ọmọ ayé tẹ̀yàn náà, àwọn náà ò ní, wọn ò lẹ́mìí méjì ẹ̀mí.
Yorùbá wòye, màtẹ́ bá lè fún mi 3 minutes.
They should legalize this thing. They should just legalize it. Kán legalize ìbọn fáwọn èèyàn, kó yẹ kó bẹ̀rẹ̀ sí ní máa gbé ìbọn. Èmi support ẹ̀. Ogun tó wà nílẹ̀ sí jogun pé ọkọ ṣẹ̀, ìyàwó ṣe kíní kan. Ẹ kán legalize pé kíní kẹ́kọ̀ọ́ tó máa gbé nǹkan rìn. Àwọn kan lò kan.
Ṣé ẹ mọ iye àwọn pastors, ẹ mọ iye àwọn pastors wa tó ní nǹkan lọ́wọ́ ni? Ṣé ẹ rò pé àwọn èèyàn
Àwọn kan ń gbé kíní káàkiri, wọ́n wá ń jiyàn gbé.
Ìyẹn ò tiẹ̀ make sense.
Àwọn èèyàn ní lọ́wọ́ ní Nàìjíríà náà.
Yeah.
Kò kò kí ń ṣe AK shotgun náà pè mọ́.
Ṣe rí Yorùbá wuyì? Yorùbá wuyì. Ṣé ó ní ìkọ̀kọ̀ tí mo fẹ́ discuss pẹ̀lú inú mi tiẹ̀ dúpẹ́ àwọn ìyá mi náà wà lórí ètò yín lénìí. Ẹ jọ̀ọ́, tẹ́ bá lè fún mi 3 minutes ní ṣókí, mi fẹ́ gba time yín.
Ẹ go ahead, ẹ go ahead.
Mo ti pariwo lénìí, Yorùbá wuyì, ó yẹ up up US. Ọmọ wa Fọlárìn Balógun, ẹ má bínú, ẹ kó má dà pé mo sọ̀rọ̀ mi. Ọmọ wa, ẹ̀jẹ̀ wa ní o, Yorùbá àtàtà. Yes, òun ló represent wa, but let me go straight to the point. Mo wà lórí show kan ní some days ago. Bọ̀bọ̀ ẹ̀ ní òun Zimbabwe ló ń ti wá. Later mo get to know pé ọmọ Fúlàní ni. Mo wà lórí one of our system, àwọn diaspora Yorùbá sister yẹn, ó ṣàn sọ pé kí Yorùbá kúrò, pé òun ti ń gbọ́ pé everybody á máa bú Yorùbá, ẹ ń bú Yorùbá bọ̀, ẹ fẹ́ kí Yorùbá kúrò. So ọ̀rọ̀ yẹn ni èmi bá wọn so káwọn èèyàn tó sọ̀rọ̀ tí ọmọ Yorùbá tó bá fẹ́ sọ̀rọ̀ báyìí, bọ̀bọ̀ yẹn akọ attack wọn ni wípé ó lóun like Africa. Ẹ wo manipulation o, òun like Africa gan lòun ò ṣe kúrò láfíríkà, Nàìjíríà ò lè pín láéláéláé ni. Ṣé mo ṣáà dúró for 5 minutes pé kí ló ṣe é pé bọ̀bọ̀ yìí ń takò everybody. Bí wọ́n ṣe gbé mi wọlé ni mo kọ́ ṣe bí gentle girl, pé gentle lady ni mí. Mo ní well, bá ṣe ń lọ yí, ẹjọ́ torí Ọlọ́run, àwa Yorùbá wọn ò bí sórí mẹ́jọ, wọn jẹ́ bí pàṣọ mọ́wèrè a fẹ́ wà ọ̀nà àwọn ni. Ẹ jẹ́ ẹ fi wálẹ̀ bọ́lọ̀ ṣe dá wa, ẹ jẹ́ kó ní kálukú kó máa ṣe titi ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Láti gbogbo 19 gbọgbọrọ 1914 mo ló tiẹ̀ mo ṣáà sọ bí mind mi ṣe rí. Bí bọ̀bọ̀ ẹ̀ ṣe máa bẹ̀rẹ̀ sí ní tákù mi yẹn, ó ní àmì small girl, ó lé mi ò lọ́pọlọ. Mo ní tiẹ̀ jóná, kí ni Zimbabwe tiẹ̀ bá wá sí Nàìjíríà? Kí ṣáà má fọ̀rọ̀ gan ọmọ Fúlàní ni. But kíkan tí mo fẹ́ fàyọ ni wípé Bí bọ̀bọ̀ yìí ṣe ń bá everybody jà lórí kíní ẹ̀, tẹ́lifọ̀ bá ti fẹ́ sọ̀rọ̀ kíní, ẹ wá bẹ̀ sí ń dárúkọ, ó ní àwọn 20 million pé wọ́n máa pa ẹ́ ni tó bá fẹ́ kúrò Nàìjíríà. So kẹ́ lè mọ̀ wípé ọ̀rọ̀ yìí mo fẹ́ ṣe ẹ̀ ní o, so ẹ̀wọ̀n èèyàn máa dín mú ni o. Kẹ́ lè mọ̀ pé tí Nàìjíríà bá fẹ́ pín gan, àwọn people yìí ní plan B. Ṣó ti yé yín? Mo kàn fẹ́ kẹ́ dìyẹn mú. Ṣé wàá rí nǹkan kan wá wá sí mi lọ́kàn lénìí tó fẹ́ kí n sunkún? Ṣe mọ̀ pé World Cup ṣe pé US ló host ẹ̀? Ṣe mọ̀ pé Mexico wọ́n play ń bẹ̀, wọ́n co-host pẹ̀lú US àti Canada? This was the same thing tí mo máa ń sọ, tí Nàìjíríà bá pín, we can still become good neighbors. Ìyá mi, tí Nàìjíríà bá pín, Yorùbá dá wà, Igbo, ṣé greediness la máa pè é ni? Ìran dúdú, ṣé àìmá lọ́pọlọ mo máa pè é ni? Tẹ́ ẹ wá mú àwọn èèyàn yín, tẹ́ ṣáà fún wọn mọ́ country kan tí ò lè work, ìyà dẹ̀ ń jẹ wọ́n, àwọn èèyàn dẹ̀ ń kú lójoojúmọ́. Ẹ̀ẹ́dẹ̀ ní ọpọlọ àti sọ pé ẹ jẹ́ ká pera wa jókòó lórí table, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀, ẹ jẹ́ ká lọ bí kí Ìgbò jókòó, kí Yorùbá jókòó, kí ọ̀rọ̀ tí mo sọ ṣóyè àwọn six geopolitical zone yẹn tí ẹ ká jókòó kú ní kálukú a lè ṣe without war. Ẹ wá mọ̀ nǹkan tí mo wá ń sọ ni pé àwọn bọ̀bọ̀ yẹn àtàwọn few people kan tó ń jẹ́ àwọn Fúlàní, wọ́n ní taba lọ ṣàn dẹ́rùkọ ikú, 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 ikú. Mo ní then that shows you something. O ò tí ì wà evolved, o ò dẹ̀ tí ì wà civilized. Civilized people can sit down and solve problem. When you find problem in your country, ẹ lè solve ẹ, but ẹ̀rù ń bà yín àti lọ. Ṣé wá rí ẹ, ìyẹn number one. Ẹ mọ̀ pé Mexico àti kìíní join. Tí Yorùbá bá dá wà, ìjọ ṣáà lè bá àwọn people ṣe ní future ni. Bí mi ṣe ń ronú nìyẹn o. Ẹ̀wọ̀n ọmọ US tó lọ sí moon recently, ẹ mọ̀ pé ọmọ Canada kan wà lára wọn, àwọn astronaut yẹn. Ibi àwọn suit, àwọn kinní tó ń lò tán fi lọ yẹn, ẹ Google ẹ, Europe náà ti gbé wá. That tells you something. They like to work together. Tó bá ti rí nǹkan tó dáa, wọ́n máa ń fẹ́ wà part of it. Bí ìran Yorùbá ṣe rí nìyẹn. A lè go far ní Nàìjíríà. We are just deceiving ourselves, and I don't know where this mentality come from pé dandandandan Nàìjíríà gbọ́dọ̀ wà. Who is fooling who? Nigeria is working for few people, it's not working for everybody. There was a guy tó lóun wá láti South South lórí show yẹn, ẹ̀ ó ní ìlú òun ni wọ́n ti ní gbogbo Nàìjíríà ti lówó, ìlú òun ní kíní kò bá tó máa fi bèèrè lọ́wọ́ lòun fẹ́ lọ. Ah, mo jẹ́ pé wọ́n lòun rú Nàìjíríà, tẹ́ pé ọ̀dọ̀ yín ni owó wà, kí ló ń bẹ̀ ẹ́ lẹ́rù àti lọ? Ṣe understand? So kẹ́ lè mọ̀ wípé a lot of àwọn Naija gan tẹ̀ ń sọ, they are not ready to do anything. Yorùbá ní láti understand pé a ní láti kúrò. Ẹ jẹ́ káwọn tó kú mọ̀ pé ẹ má jẹ́ kẹ́rù báyìí. Tí gbogbo wa bá lọ, we can still become good neighbors. Bóyá èèyàn kan host World Cup, ẹ má bínú pé mo tún sọ̀rọ̀ World Cup tó mo ti parọ́ parọ́ látàárọ̀ fún USA. Voice mi ti fẹ́, inú mi dùn pa wish anyway. Bó ṣe mọ̀, mo kàn tún rò ó ní o, mi mọ̀ bí ọ̀rọ̀ tí mo sọ bóyá kò make sense wípé ẹ jẹ́ ká separate.
Ọ̀dà, ẹ ṣe gan, Sister Nikki, ṣe rí gbogbo ẹnìkan wá láti kíní kan yìí, Fúlàní, they are everywhere.
They are everywhere.
They all believe pé Nigeria belongs to them. Irú ẹni tẹ́ ń bá sọ̀rọ̀ yẹn, ẹ̀yin lẹ mọ ideology tó or mentality tó ní lórí. Mentality tó ní lórí ni pé bàbá àwọn bàbá àwọn náà ní Nigeria, and the more we are together, tí wọ́n bá ń pa gbogbo èèyàn tó pa gbogbo èèyàn tó bá pa gbogbo èèyàn tán, Fúlàní from the whole world will come to Nigeria as their heritage. Bàbá wa Ifá, ẹ bá wa gbóhùn sókè.
Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe lágbára Ọlọ́run. Ẹ ṣé.
Ìyá wa, mú kí yín o.
Ẹ ṣeun sir.
Mo lè kí ìyá wa ní kìnnà ṣe rí
Ẹ káàbọ̀, Bàbá mi.
Fúlàní. Yes, ṣe rí agbára tí Fúlàní ní, tí wọ́n rò pé àwọn ní agbára yẹn, àwọn Yorùbá ló gbé gbogbo agbára yẹn fún wọn. Fúlàní ò ní agbára kankan. Wọ́n gbogbo ẹnu tí bọ̀bọ́ yẹn ń lé, ó mọ̀ pé táwọn bá ja all out war, even pẹ̀lú àwọn Yíbò, wọn máa lose. Ṣe get? There are almost four to five countries ní Fúlàní ti strike ní West Africa, gbogbo ibẹ̀ náà ti lose. Wọ́n lose ní Central Africa, wọ́n lose ní Mali, wọ́n lose ní Guinea tí wọ́n ti pọ̀, majority ni wọ́n ní Guinea, wọ́n dẹ̀ lose níbẹ̀. Ṣe get?
Wọ́n lè já.
Yeah, wọ́n ṣe rí, wọ́n wà geographically disadvantaged. Wọ́n ní coast. Ẹ lè ja all out war pẹ̀lú àwọn èèyàn tó yẹ pé wọ́n ní three coastlines. Three coastlines ní Yorùbá ní: Lagos, Ondo àti Ogun. Tí Ondo yẹn ní longest in West Africa. Fúlàní ò ní coast. Another disadvantage tí wọ́n ní ni pé ilẹ̀ wọn flat. Ilẹ̀ àwọn Fúlàní flat. Ẹ lè máa ju àkàrà látòkè fún wọn easily. One of the reasons tó yẹ pé ó difficult fún America àti Israel láti defeat Iran ni pé terrain wọn wà rugged. Wọ́n ní mountains, wọ́n ní oríṣiríṣi àwọn tí wọ́n ti lè hide. Àwọn Fúlàní, wọ́n flat. Nǹkan tó fà á tó fi gbalẹ̀ àwọn Haúsá gangan nìyẹn.
Nítorí pé horsemen ni àwọn Fúlàní. Gbàtàn délé àwọn Haúsá, ó flat, so àwọn ẹṣin yẹn ráyè sáré, wọ́n ń pa àwọn Haúsá yẹn anyhow. Wọn ò lè ṣe yẹn lọ́dọ̀ ti wa. Gbà tí wọ́n tẹ́ bá ti kúrò ní Ìlọrin, tẹ́ bá ti ń wọnú ilẹ̀ Yorùbá, ẹ ti ń lọ sí tropics, ẹ ti ń lọ síbi àwọn Èkìtì táwọn òkè wà, ẹṣin ò lè gun orí òkè. So ìtòrí ẹ̀ náà fi lè defeat Yorùbá láéláé. So èyí tí mò ń sọ yìí, diplomat kan ló sọ fún wọn gbà yẹn nígbà at the height of Yorùbá Nation tá lórí ní DC nígbà yẹn. So wọ́n mọ̀. So nísìnyí wọ́n ń buy time. Wọ́n gbọ́dọ̀ annex one of the coastal areas, bóyá Port Harcourt náà máa annex, bóyá Ondo ni, nítorí wọ́n ti ń infiltrate Ondo. Àwọn dẹ̀ ń focus lórí Lagos. Ondo dẹ̀ ní ó ní richest land enclave nílẹ̀ Yorùbá, ṣe get? But àwọn èèyàn wọn fibẹ̀ sílẹ̀. So bàbá tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, mi ò understand ṣé láwọn èèyàn wa, I don't know wẹ̀. Nínú democracy, social contract ni democracy. Mò ń sọ pé màá fún ẹ ní vote mi in exchange for security, for protection, pé politician yóò máa protect mi, mo ní máa fún ní vote mi. Now state náà, state, each state tó wà nínú federation, ó sọ pé mo fẹ́ wà nínú federation yìí because each state bí nation ni, but mo fẹ́ submit sovereignty àwọn èèyàn mi nínú state yìí fún center, for the central government láti protect àwọn èèyàn mi. Otherwise, màá protect ara mi, màá dẹ̀ ní nation tèmi on my own. So New York state ní New York on its own, state ní Chicago, Illinois on its own, ṣe get? But wọ́n sọ pé okay, a fẹ́ form union. Nínú union yìí, a máa fún the central government ní sovereignty wa. So Trump, the central government United States máa protect. Now at the point tí government ò bá lè ṣe yẹn, àwọn èèyàn àti state wọ́n ní responsibility láti take ara wọn kúrò, ṣe ti get? Wọ́n ní. So bàbá yẹn sìn, ó ń blame everybody else except president. Ẹ̀yin lẹ́dẹ̀ operate parasiri unity system tó yẹ pé president ló ní gbogbo agbára, ó ní commander in chief of armed forces. Àwọn governors ẹ̀ ń sọ yìí, wọ́n ní tó máa pe commissioner of police gan, ó lè má dá wọn lóhùn. Tí inspector general of police bá sọ kó má dáhùn, ṣe get? Ẹ̀ ń pe àwọn èèyàn tí wọ́n ní military power, wọ́n ní any power láti protect ara wọn gan, ẹni kan máa protect ẹni tó ní power láti ṣe, ẹ blame ẹ, ṣe get? Ẹ blame ẹ. I don't know why people are doing this. Ẹ máa blame ẹ bàbá Ìgbòho, ẹ máa blame Gani Adams. Àwọn yẹn, wọ́n kàn nífẹ̀ẹ́ àwọn èèyàn wọn ni, ṣe get? Ní wọ́n fi ń jáde. Tí wọ́n bá jáde kó wọn, they are non-state actors.
God bless you. God bless you.
Ṣe get? The non-state actors ni wọ́n. Ọ̀rọ̀ yìí kí ni òye mi? Ẹ vote èèyàn sí power, nǹkan tẹ́ ẹ vote ẹ̀ fún kò ṣe nǹkan tẹ́ ẹ vote ẹ̀ fún. Ẹ dẹ̀ ẹ blame ẹ, wọ́n blame àwọn èèyàn tẹ́ ẹ vote fún, tẹ́ ẹ fún lówó tí wọ́n Ṣe get?
Ká defend ara wa.
Kí ni kò make sense? But lastly, bí ìyàwó Nikki ṣe ń sọ, ṣe rí ethno-linguistic homogeneous model, which is that àwọn èèyàn tó bá ní the same history, the same ancestry, the same language and culture ni wọ́n máa ń wà nínú ìlú kan. Nàìjíríà ò lè progress láyéláyé. Wọn bá fún wọn ní 1 million years, ó ti máa collapse gbogbo gbà yẹn. Kò lè progress. Wọn bá lọ gbé all the best leaders in the world láti rule, kò lè progress, nítorí pé kò kí ń ṣe one nation, kò ní national soul, kò sí Nigerian language, kò sí Nigerian culture, kò sí Nigerian ìṣẹ̀ṣe tó lè hold àwọn èèyàn together. Gbogbo nǹkan táwa ń sọ ń bì, kò sí nǹkan tó kan Fúlàní ní gbogbo nǹkan táwa ń sọ. Kò sí nǹkan tó kan Haúsá tó bá ti yọ lẹ́yìn Islam àti Islamic culture. Kò sí nǹkan tó kan Haúsá pẹ̀lú anything else. Bàwa ní South, ní especially ilẹ̀ Yorùbá wa, progressive. Ẹ fẹ́ rán ọmọ lọ sí school, ẹ fẹ́ travel around the world, kò sí àwọn kò gbogbo yẹn ò kà wọ́n. So ìwọ tó bá ń gbàdúrà fún Nàìjíríà láti succeed, òun gbàdúrà kí Yorùbá kú nìyẹn. I'm telling you, anybody tó bá ń sọ pé one Nigeria ó máa succeed, that means nǹkan ìjẹ́ Yorùbá ẹ̀, ó sọ pé ó gbọ́dọ̀ kú, because Yorùbá gbọ́dọ̀ kú, Ìgbò gbọ́dọ̀ kú kí Nàìjíríà tó wà. Àwọn èèyàn ò dẹ̀ fẹ́ kú. Ìtorí ẹ̀ ni wọ́n fi ń jà ní gbogbo ethnic rivalries tẹ̀ ń rí yẹn, gbogbo yọkùnyánrin yẹn, because àwọn èèyàn sọ pé no, ẹ gbọ́dọ̀ protect culture wa, a gbọ́dọ̀ protect ìṣẹ̀ṣe wa.
Ìyẹn ni àwọn fundamentals àwọn èèyàn, àṣà wa, èdè wa, history wa, philosophy wa. A ní láti protect àwọn
Láti wà lórí YouTube ṣá, ó ga o, à ń gbọ́ yín sà.
Ṣe get nǹkan tó ń fa gbogbo problem nìyẹn? But ẹ̀yin politicians, yẹ kó rí yín pé ẹ fẹ́ force àwọn èèyàn together dandandandandan, but kí lẹ̀ ń fún wọn in return? Tí n bá give up ipò kè mi ò fẹ́ jẹ́ Yorùbá mọ́ sìn, mo fẹ́ di Nigerian, kí ni mo ní, kí ni mo ń gain nínú wọn Nigeria yẹn other than death, devastation and destruction? Ibi Nigeria náà ti ń pa wá sìn, náà ti ń rape àwọn obìnrin wa, wọn dẹ̀ protect wa. So ẹ fẹ́ jẹ́ kí n wà nínú yẹn?
Ah, ẹ bá wa Tẹ́ fún wa ní o, bàbá wa Ifá.
Ah, mo sorry o.
Èbó.
Gẹ́gẹ́.
Èbó, ẹgbẹ́ Yorùbá.
Sorry o. So ẹ fẹ́ jẹ́ kí n wà nínú yẹn, but kí n lè wá gbé Yorùbá mi, jẹ́ Yorùbá mi, kí n jù dànù nítorí kí n lè wà nínú contraption tí ò lè protect mi, tí ò ní language, tí ò ní culture, tí ò lẹ́nìthing gẹ́gẹ́? So bí o ṣe lè work ní, ẹ lọ sí Western Europe, tí àwọn èèyàn tó bá jẹ́ 1 million, but tó yẹ pé the same culture ni wọ́n ní, the same language ni wọ́n ní, wọ́n máa form one nation. Kí làwọn tó wá lọ́gbọ́n lórí wọn sọ pé okay, each nation yẹn ó lè keep sovereignty ẹ̀, àwọn máa parapọ̀ ní EU. So àwọn máa ṣe kí ni? Àwọn máa ní one currency, àwọn máa ní central banking system, àwọn dẹ̀ máa ní military alliance wọ́n pè ní NATO tó máa protect gbogbo wọn as a group. But ìyẹn ò mean pé ìwọ tó jẹ́ French àti German yẹn ti wá di ìkankan náà. No, àwọn Germans, wọ́n nílẹ̀ tiwọn, wọ́n ní nation tí wọ́n ní culture wọn, wọ́n ní customary law wọn, everything, wọ́n sì retain ẹ̀. Wọ́n wá lọ into alliance, not amalgamation. Alliance làwọn lọ into. Alliance yẹn ni màmá Nikki sọ wípé ẹ lè separate, but kẹ́ ẹ tún máa bára yín ṣe. Tẹ́ bá tó má ṣe yẹn, ẹ máa rí pé everybody máa get along. In fact, competition tó máa wà, ó máa wà more productive. Gbogbo tí àwọn ọmọ ìdáhùn ọmọ Yíbò tó yẹ pé àwọn máa gbẹnu ń gbèkúgbè tó kàn destroy everything, àwọn Fúlàní, Haúsá, gbogbo ẹ̀, Yorùbá táwọn bára wọn jà yẹn, oníkálukú máa wà láàyè ara ẹ̀, wọ́n dẹ̀ máa progress. Ẹ tẹ́ bá get along pẹ̀lú, ẹ máa form alliance pẹ̀lú wọn, bóyá military alliance ni, bóyá economic alliance ni. Bó ṣe wà nínú EU, ìgbà tí ò tẹ́ United Kingdom lára, kí ló ṣe? Wọ́n kúrò nínú alliance yẹn. 5 years from now, wọ́n lè sọ pé àwọn fẹ́ padà sínú ẹ̀, wọ́n dẹ̀ tún máa gbà wọ́n padà. But lọ́dọ̀ tiwa, àfẹ́ ṣe yẹn o. Ẹ wá sọ pé ìlú ń dàrú. Nàìjíríà ó máa regress completely into barbarism before any man of God can make it into one nation. So kò sí nǹkan tó lè sọ problem Nàìjíríà o. So ẹ ó máa dé stage kan, gbogbo ìtàn sọ yẹn, ẹ open carry ní Nàìjíríà, anybody lè gbé ní tìlú báwò, nítorí pé Fúlàní ń gbé nǹkan, wọ́n ń gbé confidence ní kiri, àwọn ò lè gbé. Reason ni pé àwọn elite ilẹ̀ Yorùbá, political elite ni àti traditional elite, wọn ò ṣọkùnrin. Tó yẹ pọkùnrin ni wọn ni, báwo ni Fúlàní ṣe máa gbé confidence kiri, but àwọn ọmọ tí yóò lè gbé ẹdẹ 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 wà kú without? Wọ́n dẹ̀ tún ń pa àwọn ọba tẹ́lí. So àwọn people wọn ń ṣe ọkùnrin, bọ́n ṣe ń ṣe yẹn, ọkùnrin ò kì í ṣe bẹ́ẹ̀. Ó yẹ kí wọ́n ti da ogbó ẹ̀rú pé no, a nígbàsẹ́ àwọn ọmọ tiwa náà gbọ́dọ̀ gbé nǹkan ni. Bọ̀ ẹ àwọn kan ń gbé bọ̀rìn, ẹ̀yin ò lè ẹ lè gbé anything, wọ́n dẹ̀ ń pa yín. ẹ dẹ̀ sí.
Kódà a gbọ́dọ̀ mú ọ̀bẹ dání ẹ̀wọ̀n òkè fúnra straight.
Ah, ṣẹ́rú ní Yorùbá nílẹ̀ ní Nàìjíríà? Ṣẹ́ orí ilẹ̀ wa la wà náà.
The same way I'm feeling.
Ah, kì í ṣe ẹrú.
Thank you. The same way mo ṣe ń pupa, ah, ṣé tí Yorùbá ṣe wá rí báyìí?
Ẹrú láyà jẹ́ ní.
Àbí ṣé ẹgbẹ́ ìwọ̀n ṣẹ́rú ni wá ní ṣẹ́rú ni Yorùbá?
Àwọn ọba yìí, àwọn ọba ìjòyè.
Ṣé ẹrú ni, sọ́mọ ẹrú ni Yorùbá?
Báwo lẹ ṣe ń gbàgbé?
Àbọ̀mọ ọmọ aládé.
Ó mà ṣẹ́rí.
Adaràn. Ṣe yẹ ẹsẹ̀ ṣe wà ń bẹ̀.
So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àwọn elite yẹ kó fight fún wa ló ń fa gbogbo rubbish. Ó yẹ kó wọ́n gbóhùn sókè pé no, ẹ̀ lè gbà. Àwọn kan ṣe open carry, wọ́n ń gbé confidence kiri inú gbó everywhere, but àwọn ọmọ tí yín fẹ́ gbé, ẹ máa lẹ́kọ̀ọ́ máa why? Àwọn ọmọ yẹn ló máa protect ẹ̀yin gan fúnra yín. Ọ̀rọ̀ yìí, ó dàbí pé nǹkan mi wà ń bẹ̀ o.
Nǹkan
But tó bá dé stage kan, ṣe rí, tó bá dé stage ìwò olóyè gan, gbogbo jẹntújẹntú ń ṣe díẹ̀díẹ̀ sí i, gbogbo wa máa gbé ogun yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, tó yẹ pé everybody máa gbé confidence jáde. Ẹ máa rí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ̀yin ẹ máa wo nǹkan tó máa ṣẹlẹ̀.
Ojú rẹ̀ ìran rèé, à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní obìnrin tí ó kọ̀ọ̀kan, obìnrin tó bá fẹ́ kọ̀ọ̀kan tó máa sọ fún mi kan á ní à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Bó ṣe rí nìyá mi.
Ẹ ṣeun gan, adúpẹ́, adúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ṣe yẹ́sì ṣe wà lórí kínní. Ah, ah. Ẹ tẹ́ bá gbádùn ètò, ẹ bá wa ṣí. Ẹ tẹ́ bá gbádùn ètò yẹ bá wa like. Tẹ́ bá gbádùn ètò yìí, ẹ bá wa fi comment yín sí comment section.
YouTube yẹn dákẹ́ jù, ó kàn dákẹ́ bí òkú ìyá àjọjọ ni àti ẹ̀mọ́ bí àwọn àti wà lórí YouTube. Nikki and ìyá wa Títí Láyọ̀ and evangelist, àwọn nìkan náà fún mi, ó ṣàn fún mi ní gift ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ó dẹ̀ pé àwọn obìnrin náà máa padà rúùlù gbẹ̀yìn, àwọn ọkùnrin wọn fún mi ní gift o.
Ẹ̀yin ọkùnrin tẹ́ ó yá ó yá, ẹ máa send everybody, ẹ máa send gift sí ìyàwó. Ah, it's not easy, it's not. Tí mo ṣe rí Fọláràn.
Gbogbo ẹ̀yin ọkùnrin ìyá máa lé yín kò lọ́fíìsì látòrí Tinubu igi.
Mo tún wá ń ṣiṣẹ́, mo tún wá ń ṣe extra job, mo tún wá ń pariwo Fọláhàn Fọlárìn Balógun, ọmọ Yorùbá tó ń play fún USA yẹn.
Tó play fún USA.
Mo ti lose gbogbo voice mi. Mo ní, "Ah, ọmọ wa nìyẹn o."
Ọmọ wa ni o.
Ọmọ yín wo ni UK ló ti kúrò tó lọ bí síbẹ̀ yẹn by by accident.
Yes. Ẹ̀bùn ọmọ wa náà ni.
Àwa la ní.
Gbogbo Yorùbá náà kó lọ sí ìlú onílù àwọn ẹran.
UK ló ti kúrò.
Ó yé mi.
UK, ìyá ẹ̀ lọ sọlidé ni, ìyá rẹ̀ lọ sọlidé ní Amẹ́ríkà ni.
Tinubu la máa kọ́kọ́ lé ọmọdé òde wọn ti denounce ẹ̀ kó ṣe bàbá mi mọ́ àti ìjà.
Ṣe rí ẹ mo ṣẹ̀ṣẹ̀ wọlé pé ẹ kí n bẹ̀rẹ̀, mo ti rí, mo ti wọlé látẹ̀yìn.
Àti ìjà.
Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látòrí South Africa yẹn. Ṣé àwọn Saudi, ìyàtọ̀ máa jẹ wọ́n, ó ń gbé wéètì lọ́wọ́ ni.
Ah, ó wà ní gym.
Ó ń gym, ó wà ní gym, ó ń wé tó bá ti gym tó ti pé ti sẹ́ẹ̀rì gan. Tí ẹ wá nísìnyí, from 30% unemployment going to 85%, because àwọn foreigner tí wọ́n ní businesses tí wọ́n ń gba àwọn ọmọ wọn lu wọn síṣẹ́, wọ́n ti lé wọn dànù. So àwọn yẹn wá ń jókòó sílé ń ṣe báyìí, wọn ní nǹkan ṣe. So ìyà tí ó jẹ wọn kì í ṣe local, international ìyà ló máa jẹ wọn. Wọ́n jẹ.
Yorùbá wúyí fans, gbogbo slang oríṣiríṣi lẹ́ni. Kò ṣe ìyá local ló máa jẹun, ìyá international ìyá.
International ló máa jẹ wọn.
Ó yá.
Ọlọ́run á gbọ́. Tó ṣé wàá rí bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ láti Ghana lẹ́ẹ̀kan àti wà ń Ghana ni wọ́n ní ká wọ́n sì pé fún wa Tinubu, ká wọ́n sọ̀rọ̀ fún wa Tinubu, a máa sọ̀rọ̀ fún wọn torí tí Nàìjíríà bá dáa, àwọn náà lápariwo. Tí ìlú bá ti dáa, olórí lápariwo. Tí ìlú bá ti dáa, olórí náà lápariwo. An angry man is an angry man.
An hungry man is an angry man.
Ẹni tí bá ń pa ọ̀gbọ́fì, ẹ lè máa sọ ẹni tí bá ń pa ẹ lè máa bá a sọ̀rọ̀, kò ní gbọ́ ọ̀n tó bá jẹun. Àbèrè nǹkan tó pọ̀ jù lọ́wọ́ yín nínú Nàìjíríà yẹn, ẹ fún wa níná, ẹ fún wa ní ọ̀nà tí security nǹkan tá fún wa, ara wa là ń struggle ara wa. So tí ẹ wá lè fún wa níná, tẹ́lẹ̀ fún wa ní security, kílẹ̀ wa mẹ́ ẹ wúlò mẹ́rin yẹn náà. So àbáníkájẹ́ wọn lọ́dún 4 tán, ọdún 4 lẹ́ẹ̀kejì, ó lè ní mọ̀ sí báwọn ntọ́ bá ṣe tí ká lójú ọjọ́.
Daddy wa.
Ká mọ̀ ká ńgbà tó fi 20 years pilẹ̀ wèrè, how many years gan ló fẹ́ lò ní ọjà? It's true. Ayé la ayé kó ṣe pa akéde ńgbà yẹn, ayé Múrítàlá, oṣù 6 náà ni wọ́n ní ó lò. Oṣù 6 tán lè dọ́là. Kò tán lè dọ́là náà. So ńgbà tó bá lo ọdún 3, ẹ rí nǹkan kan ṣe, ẹ rí ẹyọ kan ṣe yẹn jú báyìí. Ẹ wá ń sọ pé ká fún wọn lọ́dún 4 sí Ghana kájọ wà yìí, bàbá Ghana wọn bá àjọ wà ń Ghana ni.
Bàbá wa.
Tó bá mú iná lásán.
Bàbá wa, ẹ bá wa lo 2 minutes, sister, 2 minutes.
Tó bá mú iná lásán, tí wọ́n pa yẹn lásán, wọ́n mọ̀ bá àwọn Ghana tí wọ́n ń kanra, tí wọ́n pariwo. Ìjọba táyà bá bàjẹ́ ń Ghana ni kó paná fún wọn, kó mọ̀ múná wa, kó mọ̀ fún iná dédé. Ó sọ pé next election báyìí, òun lọ ni, òun lọ ni. So kí ni ó mú àwọn táyà lè fún wa ná? So, tí wọn bá ti fún wa ní tá a fẹ́ kànáà, get out. Wọ́n tó wọ́n dà wọ́n dá wọ́n jẹ́ Yorùbá.
Wọ́n get out.
Wọ́n get out kan fún wa, Yorùbá lè wa.
Ó ga.
Kí ni wúlò wọn? Kí ni wúlò wọn?
Ẹ ṣeun gan.
Wọ́n wá ní wọ́n fa àwọn ọmọ Yorùbá sí post. Àwọn Yorùbá tó fi sí post, kí ni kẹ́hìntì mẹ́ wọ́n wá sílẹ̀ kan náà.
Wọ́n ń pín owó.
Àárí ẹ pé wọ́n fi wọ́n àárí ẹ pé wọ́n fi sí post náà. Ẹ Yorùbá ní ọ̀gá ọlọ́pàá tíì náà tó bá wá fẹjọ́ Fúlàní sùn wọn, wọ́n tó ń rí sí Fúlàní. Bóyá Yorùbá ní ọ̀gá sójà ni Yorùbá ní ọ̀gá sójà tíì náà, wọ́n sọ fún wa wípé ọmọ onínàkúnà ni wọ́n, tó bá ti pàdé kádàájì wọn. Ṣé àwọn Yorùbá gidi nìyẹn? Nonsense, nonsense people. We don't want them to get out. We want That's all.
Get out. Ó ṣe wá àkàtà ọ̀pọ̀ ó padà di woro sí woro.
Ẹ jẹ́ kí n gbé last caller. Ẹ ò Nikki, ṣe ẹ fẹ́ wà lórí ètò ni?
Ìyá mi, tí mo fẹ́ wo match ní 9, mo tún fẹ́ lose voice mi. If Baba Ifádàrè, ẹ̀yin ò wo bọ́ọ̀ ni, ẹ máa sọ̀rọ̀ yín sókè. Mo máa wà níbàyí for 30 minutes.
Alright. So mo fẹ́ gbé.
So ó dà pé àwọn ìyá wa fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn.
No, no, tí ọba yìí wá ti sọ̀rọ̀ tán, so 30 minutes yẹn máa program.
Okay.
Ẹ bá gbóhùn sókè sà.
Ẹ ra màá mọ́ mi ọ̀rọ̀ rẹ̀, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ẹ kú iṣẹ́ takuntakun, àbọ̀ lọ́yọ̀ màá bá yín gbé.
Àṣẹ, àṣẹ.
Ẹ tara yín. Mo kí gbogbo àwọn bàbá wa àtàwọn màmá wa táwọn náà dá sí ètò pé wọ́n kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣeun.
Ẹ má jẹ́ ká gbàgbé nǹkan kan tí mo fẹ́ rán yín létí náà. Ṣé ẹ rántí ọmọ Fúlàní kan báyìí tó sọ̀rọ̀ níjọ́sí tó ní kí bàbá wa Chief Sunday Igboho kí wọ́n rántí wípé tí agbára bá dé ọwọ́ Fúlàní tán pé ìyà ó jẹ wọ́n títí dórí àwọn àrọmọdọ́mọ wọn? Ẹ má jẹ́ ká gbàgbé ọ̀rọ̀ yẹn o.
Ẹ bá mi wá fídíò yẹn gan, mo ń wá fídíò yẹn, mo ń wá fídíò yẹn.
Kìí ṣe nǹkan tá a gbọ́dọ̀ gbàgbé o, nítorí wípé èyí tí àwọn ará bíbá yóò ṣe, èyí tí wọ́n dàn wò iná lọ sọ yẹn o.
Bẹ́ẹ̀ni, wọ́n ti àwọn amíní Sunday Igboho yẹn ju kí ló dálẹ̀ lọ.
Nítorí wípé kò yẹ ká máa gbọ́ wípé Fúlàní ní orí ilẹ̀ Yorùbá, nítorí pé wọ́n ti gbọ́ èdè wa, kí ọmọ Fúlàní kó sì lórí láyà kó sì máa sọrú nǹkan báyẹn sí wa ní orí ilẹ̀ wa, ká sì tó gbọ́ wípé irú ọmọ Fúlàní yẹn ó sì tó wà ní ilẹ̀ Yorùbá ní ọjọ́ tòní yìí. Ṣé wọ́n bí ọmọ Yorùbá dáa kó sọ irú nǹkan báyẹn ní ilẹ̀ Haúsá báyẹn, kó wá kó dilẹ̀ mọ́ ọjọ́ kejì?
Allahu Akbar ló máa fi lẹ̀ lóko pa.
Kò lè ṣẹlẹ̀ láyéláyé. Ìgbésẹ̀ wo iná la máa gbé ó tó di wípé bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọ́n máa kúrò ní orí wọ́n máa lọ ọdún 8 wọn parí? Ìgbésẹ̀ wo gangan gangan iná la máa gbé? Àwọn gbogbo àwọn nǹkan yìí iná ló yẹ kí àwa ìran Yorùbá ká tètè sáré, nítorí wípé tí bàbá Bọ́lá Ahmed Tinubu bá kú òtàn, kí wọ́n rántí o, kí wọ́n rántí wípé bàbá tí Sunday Igboho ní ìsìn yìí, àwọn ni wọ́n bá ṣiṣẹ́. Kí wọ́n rántí wípé táwọn bá fi ipò agbára yẹn lẹ́tàn, tó bá padà sọ́dọ̀ Fúlàní yìí, kí ni nǹkan tó fẹ́ tibẹ̀ jáde sí ọ̀dọ̀ bàbá tí Sunday Igboho?
Kí Sunday Igboho sá lọ ni. Kó sá lọ ni.
Gbogbo àwọn kinní yìí.
Sọ̀rọ̀ yìí mú yes, ọmọ Yorùbá, sọ̀rọ̀ bàbá wa yìí mú yes, ẹ continue.
So ká mọ̀, torí gbogbo àwọn ọ̀rọ̀ yìí ló yẹ ká máa ro, ló yẹ ká òun ló tiẹ̀ yẹ ká tiẹ̀ ọ̀kọ́ máa fi síwájú ná. Ọlọ́ngbọ́, a gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ yìí níran ní ti tèmi o. Ìgbésẹ̀ wo la fẹ́ gbé? Màmá mi,
Bàbá wa, ọ̀rọ̀
kẹ́ ẹ bá wa ránṣẹ́ sáwọn bàbá wa, àwọn irú àwọn bàbá wa yẹn tẹ àwọn ọba wa tẹ tí wọ́n nífẹ̀ẹ́ wa, tí wọ́n nífẹ̀ẹ́ bàbá ju Sunday Igboho, kí wọ́n àwọn ibẹ̀ yẹn kí wọ́n bá wa ṣe àyẹ̀wò ẹ̀ dáadáa. Torí wípé Fúlàní ò lẹ́tọ̀ọ́ láti máa tẹ̀wá gànràngànràn ní orí ilẹ̀ wa, wọn tiẹ̀ lẹ́tọ̀ọ́ rárá rárá. Èyí tó mú wọn tí wọn fi fún wọn láàyè ní Sẹ́nìgà gan, irú Sẹ́nìgà yẹn tó yẹ kí wọ́n ti ní ẹnu, irú àwọn Ghana yẹn tí ò tiẹ̀ tó kankan lẹ́gbẹ̀ẹ́ ìlú tí wọ́n ń pè Nàìjíríà yẹn, tó yẹ kí wọ́n ti ní ẹnu, wọn tiẹ̀ fún wọn láàyè bẹ́ẹ̀. Kí ló wá fún wọn ní àyè?
Wọ́n lé wọn pa.
Kí ló fún wọn láàyè nínú Nàìjíríà? Irú Mali yẹn, wọn fún wọn láàyè bẹ́ẹ̀. Mali tí ò tó state kan nílẹ̀ Yorùbá. Kí ló fún wọn ní àyà yẹn ní ilẹ̀ Yorùbá?
A ò ní rí jù báyìí lọ, ó dàbọ̀.